لبشر أن يؤتيه الله الكتاب والحكم والنبوة ثم يقول للناس كونوا عبادا لي من دون الله
Ntí wọ́n ń tú lódì nìyẹn o. Ntí ò yé wọn nìyẹn o.
Ntí òye wọn nù ni.
ولكن
Àwọn nǹkan tí kì í sáré náà wá kó dénú Ìsìláàmù ní ìsìn náà fi ń dá fìtínà lẹ̀.
كونوا ربانيين بما كنتم
Wọ́n fi ń dá fìtínà lẹ̀.
Àwa ní ọmọ ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí bàbá rẹ̀ mọ́.
تعلمون الكتاب وبما كنتم
Níbo lẹ ti rí yẹn?
Bọ́lá tí rí yẹn pọ́nmọ́ gbọ́dọ̀ máa bẹ̀rẹ̀ kí bàbá ẹ̀.
ما كان البشر
Ẹ mọ̀ kú òǹbí rádaràda.
Ẹ kó ń bí rádaràda.
أن يؤتيه الله الكتاب والحكم والنبوة ثم يقول للناس كونوا عبادا لي من دون الله ولكن كونوا ربانيين بما كنتم تعلمون
Kí má wà nùbùwà. A fún ní ọgbọ́n àtòye. A sì ṣe ní ànábì. Sọmọtàkùlù lè nọ́ọ̀sì kúnú ìbádà lé. Kó wá sọ fún àwọn èèyàn pé èmi ni ẹ máa jọ́sìn fún. Ntí wọ́n ń tú lódì nìyẹn o. Ntí ò yé wọn nìyẹn o.
Ntí òye wọn nù ni.
الكتاب وبما
Níbo ló ti rí irú àkídà wo ló sọ fún ọ lẹ́yìn? Wọ́n ní ọmọ ò gbọ́dọ̀ kúnlẹ̀ kí ìyá ẹ̀ mọ́. Anábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run pọ́nlé pípọ̀.
Ọlọ́run pọ́n kárí ọlá Muhammad lé púpọ̀.
Tá a bá wo Suratul Fati,
Tá a bá wọ Suratul Fati 8 and 9, Quran chapter 48.
Adilanu adilanu adilatu nakiliyanu.
Èyí ni evidence.
Ẹ̀hẹ́n, minal Qur'an. Níbo lẹ bá ṣe Ọlọ́run dé? Ọlọ́run mọ̀ ní jẹ́ ṣàgbákò, ẹ jẹ́ yí padà. Ah ah. Ẹ wo ẹ̀dá àmàlẹ́kà bó ṣe tóbi tó, wọ́n sì forí balẹ̀ fún Ádámọ̀.
Wọ́n forí balẹ̀.
وإذ قلنا للملائكة اسجدوا لآدم
Ìbílísà nìkan ó kọ̀, kò forí balẹ̀. Ó ṣe gírímọ́ńkáyì.
فسجدوا إلى إبليس
Ó ṣe gírímọ́káì.
Wa kana minal káfìrìnà.
أبى.
Yíò ló sọ ọ́ di kèfèrí.
Ntọ́ sọ di kèfèrí sínú àná ni.
Dájú sáká, gírímọ́ńkáyì rẹ, ìwọ gangan tó ń pìyàn ní kèfèrí gangan, ìwọ ní kèfèrí.
Ìwọ gangan tó ń pè yàn kèfèrí pé kí wọ́n má kúnlẹ̀ kíyàn àbí kí wọ́n má tiẹ̀ pọ́nyàn lé má, ìwọ gangan lọ́mọlẹ́yìn àṣetánì.
Allahumma salli ala sayyidina Muhammadi.
Ọlọ́run bá ní fi kẹ́kún ìkẹ́ Ànábì wa Muhammad.
وسلم. صلى الله عليه وسلم.
الله عليه وسلم.
Wa barik ala sayyidina Muhammadi.
Ọlọ́run bá ní fi àjẹǹjẹ tó oore rẹ bá ní sẹ́lẹ̀ àlékún ẹ̀ fún kárí ọlá Muhammad.
Kama barakita ala sayyidina Ibrahim.
Bá a ṣe fi àlùbáríkà ìbùkún blessing bá a ṣe fínú ìgbésí ayé ànábì Ibrahima
عليه الصلاة والسلام.
Wa ala hali sayyidina Ibrahim.
àti gbogbo àwọn aráalé Ànábì Ibrahima, bá a ṣe fi ìbùkún sínú wọn tí Ànábì Ibrahima náà fi ń jẹ́ bàbá àgbàgbọ́, Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún ànábì Muhammad náà.
الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
Innaka hamidun majid.
Torí pé wọ́n lọ́wọ́ ọba yìí òun náà lọ́ba ẹlẹ́yìn ọba tó ní gíga tí sì máa gbẹ́ni tó bá wù ga ní ọlọ́mọṣà gbẹ́ni kọ̀ọ̀kan wa ga.
آمين.
Àwọn nǹkan míì tí a máa ń ṣe tí ó sì máa mú a dáràn níwájú Ọlọ́run, a kọlù yàn, tá a bá kọlù yàn tán, a tún kọlù Ọlọ́run látara àwọn ènìyàn. Àwọn sábàbí nì a fi ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa, nítorí pé táyé bá ń lọ sópin, oríṣiríṣi nǹkan ni ó máa ṣẹlẹ̀. Àwọn tá a rò pé ẹni Ọlọ́run ni wọ́n, àwọn náà ló máa da ayé láàmú tí fìtínà ó fi máa ṣẹlẹ̀ káàkiri lọ́tún lósì. Ṣùgbọ́n gbogbo ẹni tọ́lọ́run bá fẹ́ ránṣẹ́ yóò fún ní tí ó fi jẹ. Àkọ́kọ́ ní téèyàn fi jíṣẹ́, òun náà ni ujatun wa burhanu.
Àkọ́kọ́ ń tẹ̀yàn fi jíṣẹ́ ntọ́lọ́run bá fẹ́ ránṣẹ́ yóò fún ni tí ó máa fi jíṣẹ́. Àkọ́kọ́ ń tíyàn á máa fi jíṣẹ́ tíṣẹ́ máa fi gba jíjẹ́ òun náà ní good evidence, àròjàre tó hàn.
Látinú alukur'an àti látinú hadith ká lè fi kẹ́kọ̀ọ́. Àkọ́kọ́ ọ̀rọ̀ ìṣíwájú, a rí i pé nígbà kan àáfàá kan nínú àwọn àáfàá ńláńlá lẹ́kọ̀ọ́ yìí, mo fọkọ̀ bò wọ́n láṣìírí, wọ́n ń ṣe ayẹyẹ kan. Àwọn á ní kí kálukú máa kọ ìwé sínú tírà tán fẹ́ ṣe kí wọ́n tẹ̀ ẹ́.
Ohun kan tẹ́mi wá kọ síbẹ̀ ni al-ittihadu bayna al-ulama'u.
Ohun tí àwọn bàbá wa alágbára omi tí wọ́n kọ sínú ìwé náà, òun náà ni ìfọwọ́sowọ́pọ̀, ìṣeré ẹni lọ́kan láàrin àwa tá a jẹ́ àfáà Àti gbogbo àwa tá a ń jẹ́ mùsùlùmí.
wal muslimina. Mo wá ń sọ nínú ìwé náà, tírà náà jáde ńgbà náà, tí wọ́n kọ síbẹ̀ pé ntí ṣé alágbára omi kọ fún ayẹyẹ yìí rèé. Ibẹ̀ ni mo ti kọ pé láàyè júùsù tẹkìfìrù báàdùnà báhádọ̀ lẹ́hàmúrì lẹ́dí láàyè mọ́sù bíjà wáhírò lè ìsìlámì.
Ibẹ̀ náà bàbá wa ti sọ pé ní kò tọ́ fún mùsùlùmí tó bá lóun jẹ́ mùsùlùmí àbá àfáà kó wá máa pe ẹnìkan ní kèfèrí pẹ̀lú nǹkan tó bá ṣe tí ò tako ọ̀rọ̀ ẹ̀sìn, tí ò tiẹ̀ tábà ọ̀rọ̀ ẹ̀sìn.
Eléyìí wọ́pọ̀ láwùjọ. Báyìí lomi ò bá máa ṣe dáwà, wọn ní lágbájá kèfèrí ni. Àti ẹ̀rẹ́ nìkan tó ní bàbá àwọn gangan ni ó gbé àsíá aná dání nítorí pé bàbá yìí ṣe súfí.
Ó ní nítorí pé bàbá ń ṣe súfí, ó ní bàbá ni ó gbé àsíá aná dání ní ó máa wẹ́kọ̀mù àwọn ọmọ aná pẹ̀tọ̀, ẹ máa wọlé sínú ná, ẹ máa wọlé sínú ná, bàbá yìí ní ó lọ tẹ́lẹ̀ nínú ná.
Ṣé àpótọ̀ ti sórí ibú?
Òun kan ti sórí ibú, ó ti forí kó orí ibú.
Ìtí wọ́n pè ní Jawahirul Islami, òun náà ni alkawahidu, yaani alkawahidu Islam.
Òun náà ni òpó ẹ̀sìn Islam márààrún tí a mọ Islam lé lórí.
Òun ni wọ́n pè ní Jawahirul Islami.
Òun ni Jawahirul Islam.
Alhawal.
Àkọ́kọ́ nínú ẹ̀.
Shahadatu Allah ilaha illallah.
Ìjẹ́rìí pé kò sọ́ba míì tá a gbọ́dọ̀ máa sìn ní sámà ni, lókè ni, nílẹ̀ ni, lọ́tún ni, lósì ni, àyàfẹ́ yọ̀kan ṣoṣo tí ń jẹ́ Allah.
Wàlá maribubu illa hu.
A sì gbọ́dọ̀ máa mú ẹnìkan tí ó máa jẹ́ my Lord, my God, àyàfọ́ Ọlọ́run ọba yìí tí ń jẹ́ Allah.
Wàlá nahabuda illa hiya.
A sì gbọ́dọ̀ máa forí balẹ̀ fún nǹkan míì tá a máa sọ pé Allahu Akbar, àyàfọ́ Ọlọ́run ọba tí ń jẹ́ Allah.
Lẹ́yìn náà wa iqami solat.
Lẹ́yìn èyí náà ni ká máa gbẹ́nu dúró lásìkò ẹ̀.
Ó di méjì.
Méjì.
Lẹ́yìn náà wahitahi sakat.
Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ká máa yọ nínú owó wa, ká máa fi yọ sàká.
Lẹ́yìn náà asiyam.
Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni ká máa mẹ́nu dúró lásìkò ààwẹ̀ Ramadan, ká kóra wa lẹ́nu ìjánu.
Lẹ́yìn irun ààwẹ̀ ló kù, lẹ́yìn ààwẹ̀ ló kan sàká.
Zaka.
Lẹ́yìn sàká ló tó kan ìjù lìbẹ́ẹ̀tì.
Ká lọ sílé Ọlọ́run.
Liman istata
Fẹ́ni tó bá lágbára tí bá sọ pé owó lápò ló bá àbówó kọ́múlé láńtà, èyàn gbowó kọ́múlé là kó wa lọ kó lọ sí Maka, ojú ọ̀nà kan ló náà.
Àwọn eléwọ̀n yìí ni wọ́n ń pè ní Jawahirul Islami. Ẹni tó bá tún sọ ẹni tó bá ní irun tá à ń kí ẹjẹ́ ayọ̀kú o tàbí ká fi kún.
Ká fi kún.
Fàkọ́díkà fara.
Onítàn ti ya kèfèrí, ó ti yẹ ní ẹ̀kọ́.
Ààwẹ̀ tá à ń gbà ẹjẹ́ àdínkù Tàbí ká fi kún fàkọ́díkà fara.
Ká dínkù. Onítàn ti ya kèfèrí, ó ti yẹ ní ẹ̀kọ́.
Tàbí pé ẹ má yọ sàká mọ́.
Ó ní ẹ má yọ sàká mọ́, ẹ má diwọ́ yín má pò.
Ó ti yẹ ní ẹ̀kọ́.
Kèfèrí ló ń tọ̀ ọ̀hún.
Àbí kó ní mo ti nílẹ̀ rẹpẹtẹ, èmi náà ti kọ́ Kàábà.
Mo ti kọ́ Kaaba, mo ti ráyè kà lọ gbá, mo ti kọ́ Kaaba sínú ẹ̀. Bírí sẹ̀mísẹ́mí wà ń bẹ̀, òkè àràfà gan ó wà ń bẹ̀.
Ẹ máa yípo rẹ̀.
Ẹ máa yípo rẹ̀.
Ẹ má lọ Mọ́kà mọ́.
Ẹ má wulẹ̀ lọ Mọ́kà máa ń tẹ̀ wá lọ Sókótó lọ́hùn, mo ti ní sápò Sókótó yà yín.
Fàkà.
Ń tọ́ kèfèrí ni pọ́nbélé.
Àwọn nǹkan wọn ní àwọn náà pè ní Jawahirul Islami.
Ìyẹn ni wọ́n ń pè ní Jawahirul Islam.
Máa sọ pé láàyè júùsù tẹkifíìrì báàdù náà báàdọ̀ lẹ́hàmúrì lẹ́dí láyé máa so bí Jawahirul Islami.
Eléyìí làwọn bàbá wa sọ pé kò tọ́ kẹ́ wá fojú sun ẹnìkan pé kèfèrí ni ọ́ látara ọ̀rọ̀ tó sọ tí ò tiẹ̀ ta bá ọ̀rọ̀ ẹ̀sìn Islam pàápàá.
Àwọn nǹkan tí kì í sáré Náà wá kó dénú Ìsìláàmù ní ìsìn náà fi ń dá fìtínà lẹ̀.
Wọ́n fi ń dá fìtínà lẹ̀.
Nígbà tí àwa ní ọmọ ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí bàbá rẹ̀ mọ́, níbo lẹ ti rí yẹn?
Bólá ti rí yẹn pọ́nmọ́ gbọ́dọ̀ máa bẹ̀rẹ̀ kí bàbá ẹ̀.
Ọmọ ṣẹ́ ò gbọ́dọ̀ tẹ̀ kí ọ̀gá ẹ̀ mọ́, níbo lẹ ti rí?
Wọ́n lọ́mọ sí òtí ẹ̀ gbọ́dọ̀ tẹ̀ fún ọ̀gá rẹ̀ mọ́, ọ̀gá tó kọ́ ń sẹ́ kò gbọ́dọ̀ tẹ̀ fún. Bólá ti rí?
Bó lẹ ti rí?
Bólá ti rí?
Wọ́n ní ọmọ ò gbọ́dọ̀ kúnlẹ̀ kí ìyá ẹ̀ mọ́.
Wọ́n lọ́mọ gbọ́dọ̀ kílẹ̀kùn yẹ ẹ̀ mọ́.
Irú ẹ̀sìn wo nu?
Irú ẹ̀sìn rádaràda wo ni ni?
Ẹ mọ̀ kú òǹbí rádaràda.
Ẹ kó ń bi rádaràda.
Anabi Muhammad sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run pọ́nlé pípọ̀.
Ọlọ́run pọ́nkárí ọlá Muhammad lé púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Tá a bá wo Suratul Fath 8 and 9.
Tá a bá wo Suratul Fath 8 and 9, Quran chapter 48 verse 8 and 9.
Ẹ̀hẹ́n. Adilanu adilanu adilatu nakiliyanu.
Èyí ni evidence.
Ẹ̀hẹ́n, minal Qur'an.
Nínú Alukur'an.
Bada usu bilayi mina shaitani bisimilahi rahman rahim. Ọlọ́run.
إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا.
Ọlọ́run rẹ̀ anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Inna arsalinaka shahida. Mo rán ọ ní ẹlẹ́rìí fún àwọn ènìyàn rẹ, wa mubashira, ẹni tí ó fún wọn ní ìró òdùnnú pé ẹni tó bá ṣe nǹkan tí mo ní ó ṣe, yóò wà lè Jánnà. Ẹni tó kọ̀ tí ò kírun, tí ó gbà àwẹ̀, tó lówó tí ò yọ sàká, tí ó sì nígbàgbọ́ nínú Ọlọ́run, yóò wọná. Ọlọ́run rẹ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo rán ẹ gbogbo ẹni tí ò bá ṣe gbogbo tá à ń wí nì, tó bá dijọ́ àlìkìyàmà, tán bá ń pe ìjọ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ó fi nọ́mbà kan sírò àwọn ẹni bẹ́ẹ̀ lára, wọn ní lè dìde. Tán bá wá dìde, ànábì sàlàsálàm
Sallallahu alayhi wa sallam.
yóò ti rí àmì yẹn pé ìwọ kì í ṣe ọmọ lẹ́yìn tèmi, padà ìwọ ò sí nínú ìjọ mi.
Wọ́n ti fi nọ́mbà kan sí onítọ̀ ńlá tó jásí pé tí wọ́n bá ti ń rí báyìí, ànábì gangan ní òkọ́kọ́ di sónù ẹ̀ pé wọ́n kì í ṣe ọ̀sìn nínú àwọn jàmọ́ èmi Muhammad.
Padà, mi kò mọ̀ ẹ́ rí.
Padà, mi ò mẹ́.
Ṣùgbọ́n gbogbo ẹni tí ò bá ti sí àmì yẹn lára ẹ̀, ànábì sàlàsálàm
Sallallahu alayhi wa sallam.
òun ni ó jẹ́rìí pé ah, Ọlọ́run, àwọn ìjọ mi lélẹ́yìí.
Àwọn àjọ mi lélẹ́yìí, ànábì fúnra lára ẹ̀ ni ó jẹ́rìí.
Wa mubashiran wa nazira.
ومبشرا ونذيرا ومبشرا ونذيرا.
Tu'minu billahi wa rasulihi.
لتؤمنوا بالله ورسوله وتعزروه وتوقروه وتسبحوه بكرة وأصيلا.
Ọlọ́ni ará ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lituminu billahi wa rasulihi.
لتؤمنوا بالله ورسوله وتعزروه وتوقروه وتسبحوه بكرة وأصيلا.
Kẹ́lẹ̀ bá a gba Ọlọ́run gbọ́ lásìrò ànábì Muhammad sí yín.
Sallallahu alayhi wa sallam.
Òun ni ó sọ nípa Ọlọ́run fún yín. Kẹ́lẹ̀ bá a gba òjíṣẹ́ rẹ̀ gbọ́ Tí jóun ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òun la ṣe rán sí yín, ṣùgbọ́n wọ́n tún wá sírù ẹ máa ràn án lọ́wọ́, wọ́n tún wá kírúhù ẹ máa gbé tóbi, ẹ máa héèlì ẹ, ẹ máa héèlì ẹ, ẹ máa héèlì ẹ. Nítorí pé ní tàwùkìrì, tàwùkìrì wọ́n máa lò fún àwọn alhulamahu. Tẹ́ bá wo tàlímù dáadáa, wọ́n ní wọ́n tàwùkìrì lè hulamahu. Tàwùkìrì gangan ni pé ká tẹ̀, á máa tẹ̀. Ọlọ́run lò ó fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Níbo ni wọ́n ti rí i pé kọ́ máa kéwú má tẹ̀ fún àfa rẹ̀?
Àyìnbó ni wọ́n ti rí ní pípẹ́ kọ́ máa kéwọ́n mọ̀ wá tẹ̀ fún àfa rẹ̀.
Ẹ wá máa wo Ọlọ́run, ó tún wá lọ wọ́n tó sábìhúhù bukira tán wà àsìlà.
Watusabbihu bukratan wa asila.
Ẹ tún máa fọ́ mọ́, ẹ máa pọ́nlé, ẹ máa yín, ẹ máa ṣàfọ̀mọ́ Ọlọ́run látara ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Pé àsàdánkátà Ọlọ́run tó gbé ẹni dìde lójíṣẹ́ wa.
Mandala sàdánkátà Ọlọ́run tó sẹ́ni lójíṣẹ́ wa, ẹ gbọ́dọ̀ máa fọ́ mọ́, ẹ gbọ́dọ̀ máa pọ́nlé, ẹ gbọ́dọ̀ máa gbèsè Ọlọ́run ọba tóbi lára ẹ̀.
Ẹ máa gbé tóbi. Ìyíhùn ni àdìlà kanu.
Àdìlà kanu ni àròjàre kanu.
Tọ́lọ̀ ń fi pa nígbà tí àyà yìí káyà yìí tó sọ̀kalẹ̀ sábìnú súlẹ̀ gan kó tó di pé àyà yìí sọ̀kalẹ̀, àwọn èèyàn mọ ìyá Ànábì Muhammad.
Wọn mọ yìí kárí ọlá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bí kẹlòmí ò dédé la orúkọ ọmọ lórí.
Kó dédé la kọ́mọ lórí pé mama mama. Bí ará oko.
Bí kẹlòmí ò kàn náwó sí.
Ẹ kàn lè náwó sí.
Pẹ̀lẹ́, mo fẹ́ lọ oko, mò ń bọ̀.
Ń bọ̀, mò ń bọ̀. Ṣé mama wa ń lé? Ìwà Aisha bá ń sọ fún wa ní mo fẹ́ lọ oko, mò ń bọ̀.
Aisha sọ fún un pé mò ń bọ̀, mo fẹ́ lọ oko. Ọ ní kó dúró dè mí kó má gbàgbé ọ̀rọ̀ tá a sọ tì lánàá o.
Ọ̀rọ̀ tá a sọ.
Òjíṣẹ́ lánàá ń bá sọ̀rọ̀ báwọn.
Òjíṣẹ́ ńlá ni wọ́n bá sọ̀rọ̀ báwọn, ẹni tọ́lọ́wọ́ bá ránṣẹ́.
Ọlọ́ni ẹ̀ka yìí wọ́n tún wá kiri uhu, ẹ máa gbé e tóbi, ẹ
máa gbé tóbi, ẹ máa bàbàrà ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n tún wá sírú uhu, ẹ wàá máa kún lọ́wọ́.
Ẹ máa kún lọ́wọ́.
Ẹ máa dáwó sápò iṣẹ́, sí àpò iṣẹ́ Ọlọ́run.
Ẹ máa dáwó sápò sí Ọlọ́run, ẹ máa dádó nìkan.
Ẹ máa dáadáa. Wọ́n tún sábì wúhù bukira tán wà á sí ìlà. Ẹ rí i pé tẹ́síbíù gan, ìsàfọ̀mọ́ gan, ìtẹríba ni.
Ìtẹríba ni.
Níbo ló ti rí irú àkídà wo ló sọ fún ọ bẹ́ẹ̀?
Irú àkídà wo ló ní kó máa gbé wá sí ṣé kó máa sọ pé tó ọba ọmọ ò gbọ́dọ̀ wá tẹ̀ fún bàbá má, bẹ́ẹ̀ náà lọ́mọ kí wò gbọ́dọ̀ tẹ̀ fáfá, ò gbọ́dọ̀ máa náwó sáfá rẹ̀ ni.
Àbí ọmọ ṣé ò gbọ́dọ̀ bọ̀wọ̀ fọ́gà mọ́ ń bó
Níbo lọ ti rí tiẹ̀?
Bẹ́ẹ̀ bá fún wọn lọ́mọ, èèyàn ṣàgbáre, wọ́n wàá dúró àfà, wọ́n wàá dúró bí ère.
Wọ́n dúró bí ère ni.
Níwájú àná.
Níwájú àná wọn.
Bàbá wa Sheikh Kamalidin Aladabi.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Àmín.
Tí bàbá ò bá kí ọmọdé, ọmọ kékeré, tí bàbá Kamali ò bá kí, bàbá ó bẹ̀rẹ̀ báyìí ni.
Bàbá ó bẹ̀rẹ̀ ni, kọ́tọ́ bẹ̀rẹ̀ fún bàbá Kamali ni wọ́n ti kọ́kọ́, àwọn kan ni wọ́n ti kọ́kọ́ délẹ̀ tó ń ti bọ́jú orí wọn ṣe tó ní.
Níbo lẹ bá ṣe Ọlọ́run dé? Ọlọ́run mọ̀ ní jẹ́ ṣàgbákò, ẹ jẹ́ yí padà.
Ẹ yí padà, ẹ padà ń bẹ̀.
Bàbá wa ṣe Yusufu Lágbàjì.
Radiyallahu ta'ala
Ẹni bá mọ̀ wọ́n nígbà ayé wọn. Kẹ́tọ́ kí bàbá Lágbàjì báyìí náà ó ti bẹ̀rẹ̀ fún yín báyìí.
Bàbá ó ti bẹ̀rẹ̀ fún yín. Sọ́wọ́ ọmọ kéwú tó lóyún bàbá yẹn ni.
Sọ ọmọ kéwú tó wọn ni.
Àbọ̀ ní ìmánì tó wọn.
Àwọn alárúbáwá tẹ́ ẹ sì ń kọ́ sí tẹ́ ẹ ní tẹ́lẹ̀ ń kọ́ sí tẹ́ náà tẹ́ ń sọ̀rọ̀ ayín nù tó náà alárúbáwá ò sọ yín nù, ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ ayín nù.
Ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ ayín nù, lẹ́ gbàgbọ́ yé.
Ẹ lọ túnù sí sátáláìtì Saudi. Wọ́n máa tẹ̀ fọba wọn báyìí.
Wọ́n máa tẹ̀ fọba wọn tí wọ́n tẹ̀ kọ̀kọ̀rọ̀ fọba wọn.
Ẹ dákun bọ̀lẹ̀ yìí ti rí tí.
Bọ́lẹ̀ tira kìídà kákìídà tẹ́ ń gbé káàkiri tẹ́ ẹ lọ́mọ gbọ́dọ̀ máa kúnlẹ̀ kó gbọ́dọ̀ máa dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀ máa.
Látàsí júdù kíní kan iwájú orí ìlàlá ṣe ìwọ lọ́sẹ̀ ṣé ìwọ lọ́kọ̀ ànkéwù ni.
Ìwọ ọlọ́wọ́ akọ́ akéwù ni àbí wọ́n lọ́wọ́ ẹsẹ̀ wa máa gbọ́ lọ́wọ́ wa tóbi fún wa.
Ẹ ti ya ń kàfàrà èèyàn.
Ẹ ti ń pè yẹn kèfèrí.
Tá a bá wo Suratu Taha 116, ọlọ́niwá ìsìnkú lílí màláhíkà isjudu li Ádámà.
قلنا يا آدم إن هذا عدو لك ولزوجك فلا يخرجنكما من الجنة فتشقى.
وقلنا يا آدم إن هذا عدو لك ولزوجك ولا يخرجنكما من الجنة فتشقى.
Suratu Taha
Suratu Taha 116.
116.
وإذ قلنا للملائكة اسجدوا لآدم.
Ọlọ́run nígbà tá a sọ fún àmàlẹ́kà isjudu li Ádámà pé ẹ forí balẹ̀ fún Ádámà, àwọn màlẹ́kà nù o.
Àmàlẹ́kà Ọlọ́run kankan ló pa wọ́n láṣẹ bẹ́ẹ̀.
Ìwọ wá ní ọ̀gá ọmọ ṣé ò gbọdọ̀ tẹríba fọ́gà.
Ìwọ wá gbé àkídà kákídà dé àkídà àjòjì ọlọ́mọṣẹ́ ò gbọ́dọ̀ tẹríba fọ́gà.
Aṣọ wáyìísí kúlínà lílí màláìkàtì nígbà táwọn Ọlọ́run sọ fáwọn màlẹ́kà pé ìjúdù lè Ádámà, ẹ forí balẹ̀ fún Ádámà.
Salatu wa salam.
Ìforíbalẹ̀ títẹ̀.
Fasajadu ila Iblisa
Gbogbo àwọn màlẹ́kà sì forí balẹ̀.
Gbogbo wọn forí balẹ̀, wọn ò dictate mọ́ Ọlọ́run ọba lọ́wọ́ pé kí la fẹ́ forí balẹ̀ fún sí. Wọ́n forí balẹ̀ ní straight.
Gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run.
Bí àṣẹ Ọlọ́run.
Ẹ wo ẹ̀dá àwọn màlẹ́kà bó ṣe tóbi tó.
Ẹ wo ẹ̀dá àwọn màlẹ́kà bó ṣe tóbi tó.
Wọ́n sì forí balẹ̀.
Wọ́n forí balẹ̀.
Ìbílísà nìkan ó kọ̀ kò forí balẹ̀.
Èṣù nìkan ló kọ̀, ó gbẹ́rù parí, ó gara, kò forí balẹ̀.
Ó ṣe gírímọ́ńkáyì.
Ó ṣe gírímọ́ńkáyì.
Wa kana minal káfìrìnà. Yíò ló sọ ọ́ di kèfèrí.
Ntọ́ sọ di kèfèrí sínú àná ni.
Dájú sáká gírímọ́ńkáyì rẹ ìwọ gangan tó ń pìyàn ní kèfèrí gangan ìwọ ní kèfèrí.
Ìwọ gangan tó ń pèyàn kèfèrí pé kí wọ́n má forí balẹ̀, pé kí wọ́n má kúnlẹ̀ kíyàn àbí kí wọ́n má tiẹ̀ pọ́nyàn lé má, ìwọ gangan lọ́mọlẹ́yìn àṣetánì.
Ẹ dákun jàmá, ẹ jẹ́ abira wa kí lè sùn ṣe gan-an sófàdíyà ni àbópáàyàn, ẹ jẹ́ àjọ bira wa.
Kábìrà wa kí lè sùn ṣe sọ́gbàyàwó Ọlọ́run ni àbófàdíyà àbópáyàn.
Tí bínú fi le tó bá wọn.
Tó fi le tó bá wọn.
Ó ṣe gírímọ́ńkáyì ni.
Ó ṣe gírímọ́ńkáyì ni.
Ó sì gbéraga sọ́lọ́hun.
Ó ṣe gbéraga sọ́lọ́hun, ó ṣe gírímọ́ńkáyì.
Ó tán o.
Ó tán.
Ń lò di kèfèrí sí.
Ń tó di kèfèrí sí náà nù ni kò jù bá ń lọ.
Ìwọ ọmọọṣẹ́ má dá wọn lóhùn, irọ́ náà ń pa o.
Má dá wọn lóhùn, má lọ jọ ẹgbẹ́ wọn.
Tó bá yẹ pé ìdọ̀bálẹ̀ ni ọ̀gá rẹ bá máa gbà, dọ̀bálẹ̀ o.
Dọ̀bálẹ̀ fún kọ́ ọ̀nà pẹlẹbẹ fún.
Ọ ya kèfèrí o.
Ọ ìṣe kèfèrí.
Kúnlẹ̀ kí òbí rẹ o.
Kúnlẹ̀ kó bí ẹ kọ́ kúnlẹ̀ kí kọ́ rẹ̀spẹ̀tì ẹ̀ dáadáa.
Bọ̀wọ̀ fún bí rẹ o.
Bọ̀wọ̀ fún bí ẹ ara bọ̀wọ̀ fún òun náà ní kẹ́yìn ó sì kúnlẹ̀ fún.
Ìṣẹ́gun ni o.
Ìṣẹ́gun ni.
Nígbà tí anabi Musa alayhi salatu wa salam.
Alayhi salatu wa salam.
Wasalamu.
Ó ṣépè lé Fìrẹ́ọ́nà tì, èpè òmọ̀mọ̀ mú Fìrẹ́ọ́nà o.
Èpè òmú Fìràwọ́nà.
Anabi Musa wa lọ bí Ọlọ́run léèrè.
Wọ́n náà.
Salatu wassalam.
Ọkùnrin ń ba yé jẹ́.
Ń báyé jẹ́. Mo sì mú tì.
Mo ṣépè ṣépè.
Kò mú.
Èpè òmù.
Tamidanu ń bẹ lára ẹnu.
Ọlọ́run wa rẹ́rìn.
Ọlọ́run rẹ́rìn sí ni.
Ó fi Musa rẹ́rìn gbà ọmọ tí Fìrẹ́ọ́nà ń ṣe ni.
Ó ní kóòdì kan, kódà ó ní password, ọ̀ tí ì máa kí ẹ ni.
Bó ṣe burú tó lójú ayé òun tẹ́yìn wò kó burú òun, tí ìyá rẹ̀ ò bá jẹun, àtẹ́lẹwọ́ rẹ̀ níyà rẹ̀ ti jẹun.
Àtẹ́lẹwọ́ Fíríàwọ́nà ó ní ya Fíríàwọ́nà tí máa jẹun tí yóò bá ti jẹun.
Yóò wá wà níkúnlẹ̀.
Yóò wá kúnlẹ̀ fún ìyá ẹ̀.
Ẹ lọ́wọ́ Bàdáyù Sùúrì, ó wà ń bẹ̀.
Ó wà nù bàdá sùúrù.
Tí wọ́n pè ní Bàdáyù Sùúrì, Fìrẹ́ọ́nà wà kúnlẹ̀ báyìí.
Yóò kúnlẹ̀.
Ìyá rẹ̀ ó wà jẹun.
Ìyá ó jẹun.
Yóò tún wá rẹ ìyá tẹ́ tí ìyá ó fi sùn.
Yóò tún masáàjì ara màmá ẹ̀ títí tí màmá ó fi sùn.
Àdúrà tí ìyá rẹ̀ wá ń ṣe fún ni pé ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ ọ́.
Ọlọ́wọ́ ọ̀tá ò ní tẹ̀ ọ́, gbogbo ògbà pátápátá tó bá ti ń kọ̀ntínú lórí tó ń ṣe, ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ ọ́.
Apá ọ̀tá ò ní ká ọ.
Apá ọ̀tá ò ní ká ọ.
Ẹ dákun, ọmọ tí ń sọ pé bàbá òun ni ó gbé àsíá aná, ni ó gbé àsíá aná dání, ṣé ẹ mọ̀ pé ó ti rí ìbínú Ọlọ́run látàyè lọ?
Ó ti rí ìbínú Ọlọ́run látayé lọ.
Ẹ má dánwò, ẹ̀yin ọmọ, ẹ máa tẹríba fáwọn òbí yín.
Ẹ máa tẹríba fáwọn òbí yín.
Ẹ máa bọ̀wọ̀ fáwọn òbí yín.
Ẹ máa bọ̀wọ̀ fáwọn òbí yín, ẹ̀yin ọmọ. Ẹ má jọ yẹn gbẹ́kẹ́gbẹ́.
Ẹ má jọ yẹn gbẹ́kẹ́gbẹ́ o.
Ẹ má gbọ́ wàásí kí wàásí.
Kò sí àdílà kankan fún wọn, gírímọ́kàì lásán ni wọ́n ń ṣe.
Gírímọ́káì nìkan, àwọn náà fẹ́ tẹ̀lé sùwọ́nà jáná jáná ni.
Ah ah, Allahu akbar.
Allahu Akbar.
Ẹ jẹ́ ká wo Suratu Ali Imurana.
Suratu Ali Imran, Quran chapter 3.
Ma kana li bashari an yu'tiyahu Allahu al-kitaba wal hukma wal nubuwa.
ما كان لبشر أن يؤتيه الله الكتاب والحكم والنبوة ثم يقول للناس كونوا عبادا لي من دون الله ولكن كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب وبما كنتم تدرسون.
ما كان لبشر أن يؤتيه الله الكتاب والحكم والنبوة ثم يقول للناس كونوا عبادا لي من دون الله ولكن كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب وبما كنتم تدرسون.
ما كان لبشر أن يؤتيه الله الكتاب والحكم والنبوة ثم يقول للناس كونوا عبادا لي من دون الله ولكن كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب وبما كنتم تدرسون.
Mọ̀nà.
Ọlọ́ni káwo Suratu Imurana ṣe Ali Imurana 79.
Quran chapter 3 verse 79, Suratu Ali Imran.
Ọlọ́ni ma kana li bashari, kò tọ́ sí ẹ̀dá kan, ayùtí ahullahu lè kìtàbà, nípa pé Ọlọ́run fún un ní tírà, Wàlà okima wà nubuwa, a fún ní ọgbọ́n àtòye, a sì ṣe ní ànábì. Sọmọtàkùlù lè nọ́ọ̀sì kúnú ìbádà lé, kó wá sọ fún àwọn èèyàn pé èmi ni ẹ máa jọ́sìn fún. Ntí wọ́n ń tú lódì nìyẹn o, ntí ò yé wọn nìyẹn o.
Ntí òye wọn nù ni.
Ó dàbí kí n wá sọ fún yín nísìnyí pé instead tá a fi ń pe Ọlọ́run yẹn, tá a fi ń pe Allahu, kí wọ́n á ní ẹ máa pe Rashidi la ilaha illahu. Ẹni bá dánrú ẹ̀ wò yóò rí ìbínú Ọlọ́run.
Allah.
Allahu la máa pariwo.
Allahu la gbọ́dọ̀ máa pariwo. Allah.
Allah akbar.
Allah.
A gbọ́dọ̀ sọ pé Muhammad la ilaha illahu. Ntí wọ́n A gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀.
A gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀.
Allah.
Nítorí pa fún yàn ní ikima wà nubuwa.
Asẹ́lá nàbí.
Kó wá jẹ́ pé òun ló wá sọ fún yàn pé ẹ sọ pé, kó wá sọ pé ẹ máa sìn mí, pé èmi lọ́lọ́run yín o, ẹ máa sìn mí.
Ètò Ọlọ́run bá ń wí náà ni, ṣùgbọ́n bí wọ́n ṣe gbọ́, bí wọ́n ṣe tú, òdì làwọn tú sí.
Òdì náà tú sí. Ọlọ́run wá ní wàlákín kúnú làbáni yìí nà.
Walakin kunu rabbaniyina bima kuntum tu'allimuna alkitaba wa bima
kuntum tadrusun.
Ẹ máa jẹ́ rabani yìí nà yẹn ló fi lo jámù fún ẹ rọ́bì, jámù rẹ̀ ní rọ̀bánì yìí nà. A lè lo rọ́bì fún ènìyàn.
A lè lo fẹ́nìyàn.
Yẹn ni Olúwa.
Olúwa.
Lórí n tó bá balẹ̀.
Lórí n tó bá ń jólúwa lé.
Ọjẹ́ ọba àlọ́ jẹ́ àlùsùnà, bọ́ ọba dáràn tán bá mú ọ déwájú adájọ́, ọ gbọ́dọ̀ mọ́ tẹríba fádájọ́.
Ọ gbọ́dọ̀ tẹríba fún adájọ́, rọ́bù rẹ ní nígbà náà lọ́hùn-ún.
Bọ́ ọba lọ ní tẹríba fádájọ́, wọ́n ò fi ìyà jẹ ọ́.
Wọ́n fìyà jẹ ọ́ náà.
Ọlọ́run ò sì ní dá sí ọ.
Ọlọ́run ò tiẹ̀ ní sọ pé òun rí ọ.
Ọlọ́run rẹ kékeré ni.
Ọlọ́run rẹ kékeré náà ni.
Ibẹ̀ ní rọ̀bánì yìí náà, àwọn Súfí tí wọ́n kóra wọn jọ, àwọn kan bẹ tí wọ́n ń pè ní álímọ̀ rọ̀bánì. Inú ẹ̀ ní àwọn Kàdíríyà, Tìjàníyà,
Kọ̀dìríyà, Tìjàníyà
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yìí ni wọ́n fi lò báwọn náà fi lò ní jámù pé rọ̀bánì yìí náà, ẹ̀yin Ọlọ́run fáwọn èèyàn, Ọlọ́run kékeré, símọ́lẹ́ta gí.
Small letter G, Ọlọ́run kékeré fáwọn èèyàn.
Allah akbar.
Allah.
Bima kuntum tuhallimuna alkitaba, pẹ̀lú